Tó ń ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ bọ̀ láàfin. Ojú ẹ̀sìn àlè kòkòkò báyìí. Ẹ wo bọ́ọ̀bà tiẹ̀ wọ àfiwá ọ̀rọ̀ ojú ẹ lẹ̀.
Ẹ wo, ẹ fi tójú mi lé àbójú mi ò lé, ẹ fi lẹ ọba ni mo fẹ́ rí, ẹ jẹ́ n rọ́bà kí n sì máa lọ.
Tó bá jẹ́yàn ni ọba àti àwọn ìjòyè rẹ̀ sípàdé lọ́la àfi kò lè rí wọn.
Ẹ lè rọ́bà.
Kí ló kọ rẹ̀?
Ó kọ tèmi, oore ni.
Oore.
Báyìí ó tẹ̀lé.
Kábíyèsí o, ẹ lálejò.
Àlejò láti bò?
Olóore ló kọ ọ̀hún.
Oore. Ẹ dákun, báyìí pé oore ni ẹ̀jẹ̀ wọlé wa o. Ẹ torí pé ọ̀rọ̀ ṣàkọọ́lẹ̀ wa tá à ń sọ náà yóò wulẹ̀ tó lè rú gọ́gọ́ náà ni tí gbogbo yóò tó mọ̀ ṣe. Ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ ọmọ bọ̀.
Ẹ kò sí nǹkan kan, mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún kábíyèsí.
Fẹ́ rí kábíyèsí, ń kábíyèsí rèé.
Mo fẹ́ kí á pọ̀ jù báyìí lọ torí èmi kan àwọn kan mo fi ọ jẹ́.
Ó jẹ́ ọ̀rọ̀ àṣírí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olóyè, oore la láǹ wá o. Wáyé pé tí yóò tún gbèlú wa lárugẹ ni.
Àbí torí èmi mọ̀ pé oore ó kọ́ lásán, ó kọ́ ńlá ni.
Oore lóore Ó kọ tí ó rò ní. Oore lóore wọ́tọ̀ lẹ́yìn kó rí ọwọ́
Bàbá,
Àṣẹ o, àṣẹ o.
lọ́wọ́ wá ní
Ẹ ǹlẹ́ o.
Oore
Ẹ ǹlẹ́ o, ẹ ṣe kọ́ dáa o, ojú ò ní tì yín o.
Oore ńlẹ́ o.
Ẹ ṣeun. Adégòkè, ìwọ ń ṣe bí ìgbà tó ọmọ mi, ọ̀dà ò ṣeun, ìgbálẹ̀ mi ni mo wá gbà, bá a mú gbálẹ̀ mi.
Ìgbálẹ̀. Ó rí àbí kí náà ń porúkọ rẹ̀? Má má jẹ́ kí n fi bàtà lùlù ọ̀tẹ̀ fún ọ. Tí n bá fi bàtà lùlù ọ̀tẹ̀ fún ẹ, ó máa lè jó.
Padà! Tó o bá lọ lu bàtà ọ̀tẹ̀ mi náà ṣetán láti bọ́ bàtà lẹ́ kí n jó bàtà ọ̀tẹ̀ rẹ̀ kí bàtà ọ̀tẹ̀ rẹ̀ wá fàyà pẹ̀rẹ̀gẹ̀rẹ̀ bí ọwọ́ aṣọ. Adégòkè, ń gba ìgbálẹ̀ mi. Wá gbọ́ o, mo fún ọ ní òṣùpá 3 tí mo bá fi ń lè wá tí mo sì ń padà tó fi ìgbálẹ̀ mi lé lọ, ń fi ọ́ sẹ̀sìn ayé.
Èmi ọba Adégòkè, ó wá fẹ́ gbàgbálẹ̀, àmọ́ ẹ gbọ́ o, ó mà ní màá ṣẹ̀sìn. Ẹ̀sìn.
Bùjẹ́bùjẹ́ pa mí o.
Kérébùjé.
Iṣẹ́ mi mò ń ṣe.
Kérébùjé.
Ọ̀nà mi mò ń yẹ̀ o.
Kérébùjé o.
Èrò ìyàwó àpèjò.
Kérébùjé.
Àpèjò pọ̀ gúngun.
Kérébùjé.
Àpọ́n nínú ọ̀pọ̀ o.
Kérébùjé.
Ẹ ó tó bẹ́ẹ̀, ó tó bá.
Kábíyèsí.
Ẹ jẹ́ wọn bí yín níbi èrè kan.
Àlọ́ tí mo pa fún yín, ta ló lè sọ nǹkan tó kọ́ wa fún mi?
Olúwa mi, èmi mọ̀ o. Ọkọ àpékáyé fọkùnrin sakọ.
Ìyá mi, ẹ̀yin náà tún wá ń gbà lẹ́yìn kábíyèsí. Ṣé ẹ mọ̀ pé mi ni kábíyèsí ń dọ́gbọ́n bù?
Ṣé pé wọ́n ni? Èmi ọmọ pé wọ́n ń bá wí o.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá o, èmi ò bẹ́ nìkan wí o, àlọ́ lèmi ń pa o.
Kábíyèsí.
Kábíyèsí, bẹ́ẹ̀ bá tiẹ̀ bá wí ńkọ́, bówe bá jòwó ẹni tá a lè dáhùn ẹ̀rùjà ní bá yàn, ó fi ń sakọ lóòótọ́.
Ìyáálé mi, ẹ mọ̀ tiẹ̀ dáhùn oje. Bíyàn bá gbé ohun tó dáa lọ, ó di dandan kó ṣàkọlé lórí ọ. Ta ni ó rí yín tó pohùn òré èèyàn?
Irú irú ró ń borò.
Àgọ́ láàfin o, kábíyèsí o.
Níbo ni wọ́n ti ń bọ̀ tó lòkun lọ́rùn? Ọ̀bá yẹn lẹ́nu ọ̀nà ni wọ́n sì já wọnú ààfin báwọn.
Àwọn tí mo bá lẹ́nu ọ̀nà náà wọ́n ní wọlé.
Wọ́n sì jò wọlé, àwọn náà ní o wọlé.
Kábíyèsí, ẹ kó bòde.
Etí ń dùn wọ́n ní obóde.
Ẹ̀yin olórí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ kí ló fẹ́ gan sọ lójú àwọn olórí mi ká gbọ́.
Kábíyèsí, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ èso ọ̀rọ̀ tí àwọn ayaba yín lè wà ń bẹ, ẹ pé kí gbogbo wọn jáde fún wa.
Ẹ gbà mí o, káwọ́ jáde fún wọn fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀ àbí àríkíní bí ìgbàanú ọ̀lẹ́ yìí ni ẹ rí pé kọjá àyè rẹ̀ pọ̀, káwọ́ jáde fún ọ. Oríire ò tiẹ̀ pé gan, kò sọ tí ó gbà.
Ẹ dákun ẹ̀yin olórí mi, a kú mọ nǹkan tó bá wa.
Ṣé ẹ mọ̀ rí ni?
Ẹ kò yé mi náà, àmọ́ ẹ jẹ́ á gbọ́ nǹkan tó fẹ́
Ká yẹra.
Ká yẹra fún un.
Ẹ jẹ́ àti gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ìyá mi, kábíyèsí mọ̀ ní ayẹra tọ̀ olórí.
Ẹ má bínú o.
Bínú.
Adégòkè, sọ ọgbọ́n tíyàwó rẹ̀ wí, ó lè mẹ́rin ara bí ìgbà náà lẹ, èmi ló fẹ́ fasọ̀nà lójú àbí ọ̀dà mi ọ̀bá tiẹ̀ wá o, ìgbálẹ̀ mi dà o, bá a mú gbálẹ̀ mi ó tó gẹ́ òṣùpá kejìlá wà yìí.
Tí ẹ gbọ́ náà, orí àbí kí náà ń porúkọ rẹ̀, kí ni ṣe ń tó ń gún mi gàràgàrà? Wo, jẹ́ kí n sọ fún ẹ, tó o bá ṣọ́ra, tó o bá ṣọ́ra, nǹkan tó ń wá nídìí akọ́ṣu ó rí nídìí ewúrẹ́.
Padà èmi mọ̀ ní mo ti jẹ́dí méjì, mo ti jèdí méjì, mo ti jèdí elédìí mojú báǹkù báǹkù, kò sí ní tó fi mí sí. Adégòkè, tí òṣùpá kẹta bá pé tó fún mi ní ìgbálẹ̀ mi ni wọ́n fi ọ̀sẹ̀ sí ayé.
Ọmọkùnrin orí yìí, ẹ̀gbọ́n náà, ó lẹ́sìn mi ò yọ, ẹ̀sìn mi ò gbà gbúdọ̀ yọ, àwọn ìlú ò mà gbúdọ̀ mọ nǹkan tí mo sì ti lè fi jóná aláti ṣe mi ó mà ti.
Ọ̀rọ̀ ọmọ ènìyàn mà le o, a ṣoore fún wọn, wọ́n sọ ọ́ dìbì mọ́ wa lọ́wọ́. Adégòkè lọ́mọ lòun ọ̀mọ oore mọ́ yìí, ọ̀gá o.
Kábíyèsí, ebi ń bá sẹ́yìn ṣe bẹ́ẹ̀ pè mí, ẹ ṣàlàyé tí ń bá ṣe fún yín. Tó bá yẹ kí n túbà, wọn ò túbà. Tó bá sì jẹ́ pé nìkan ló wò sùsù tó sọ̀kò àlùbátọ́ wa parọ́ mọ́ mi lọ́dọ̀ yín, bàbá, ẹ ṣàlàyé fún mi kó yé mi yékéyéké. Ṣe bẹ́ẹ̀ ní sàpàtà bọ̀gàrà báyìí lágbàlagbà sí tọ́tí bá ti yọ̀ bàlùbàlà rún bẹ́ẹ̀ ní mọ̀nàkà yìí. Kábíyèsí, igbó tẹ́ ẹ dákọ̀, igbó àìwọ̀ ni, igbó ọ̀dúndún tó dewó borí àwọ̀ ọ̀run òun ayé, ẹnikẹ́ni tó bá gbogbo ọ̀run làlà. Bàbá, ikú mi ò dá lásìkò yìí. Kábíyèsí.
Akọgun.
Bàbá.
Kí ló dé tí akọni rẹ̀ wá ń sọ̀rọ̀ bí òjò? Ẹ dúró ná, oyè kékeré ló po oyè akọgun ni. Ẹ ṣé wọ́n ò mọ̀ pé ibi tó bá le gangan ló yẹ ká ti bá kọgun? Ní nǹkan tó fi ń pè ọ́ lákọgun nù. Ṣé ọ wá rí igbó mísìmísì tán ọ wà lọ rí ọ bọ̀ rí.
Ṣé bàbá?
Ẹ ìkọ̀kan ìkọ́ ìjò lọ́nà wọ́n ní wọ́n lọ rí owó bọ̀ rí.
Ṣé bàbá?
Ẹ bẹ́ẹ̀ ni. Ṣé o wá rí tó bá ti lè lọ, tó o ṣohun tí mo fẹ́, tó o lọ tó o bọ̀, wọ́n dá ọ lọ́lá ju tàdé ni wá lọ. Bẹ́ẹ̀ ni wọ́n wá jẹ́ kí akọgun tìyẹ kó yàtọ̀ láàrin àwọn akọgun tó wà nínú agbègbè. Bẹ́ẹ̀ ni. Ṣé o wá rí nínú igbó tó ń lọ, tó bá ti wá dénú igbó àìwọ̀, ó wá rí igi tó dá dúró lákòókò.
Wọ́n fi aṣọ dúdú wé. Bẹ́ẹ̀ ni, wọ́n tún rí bí ibùsọ̀ díẹ̀, wọ́n tún rí igi mìíràn, wọ́n fi aṣọ pupa wé. Ọ̀ ní dúró ń bẹ̀ o, ọ̀ tún tẹ̀síwájú. Tó bá ti wá rìn bí ibùsọ̀ 16, ó wá kan igi mìíràn, wọ́n wá fi aṣọ funfun wé. Tó bá ti débẹ̀, wọ́n wá máa wo ọ̀kan rẹ̀, ìwọ kan rìn díẹ̀ síwájú, ó wá kan ilé òrùlé kan tó dá dúró. Bẹ́ẹ̀ ni.
Olórùlé kan nu bàbá.
Bẹ́ẹ̀ ni. Tó o bá ti wá débẹ̀, ọ wá bá ọmọkùnrin kan bẹ̀, Òrè lórúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Òrè.
Òrè lórúkọ ẹ̀. Tó o bá ti wá débẹ̀, mo nílò òrè rẹ̀, ọ lọ rẹ̀.
Ó ṣe ajé ẹni rí lẹ́ni kí n lọ rí gé orí ẹ̀ wá.
Olóyè.
Ah, olóyè.
Ẹ dákun.
Ó dákun.
Ẹ mọ yanjú ilé lọ.
Yóò dà fún ojú òní tiẹ̀.
Ẹ já lọ.
Má ti jà lọ. Ká tó yọjú sáàfin. Ọ̀rọ̀ kan kan mí lóminú.
Ọ̀rọ̀? Irú ọ̀rọ̀ wo?
Yóò dà fún un.
Àṣẹ.
Lórí ọ̀rọ̀ igbó ọ̀mísìmísì tí kábíyèsí rán akọgun lọ, tí ò bá lọ́ọ̀kan àmọ́nù, ọmọ kékeré kì í jẹun tán kó fi kú rárá.
Òdodo ọ̀rọ̀ ó yé èmi náà pé ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé tòrútòrú, àbí kábíyèsí fẹ́ yan akọgun míì fún àlù yìí?
Yóò ṣe ara akọgun mi ládùúró oore tí akọgun ṣe fún wa, yóò àyàn mi. Àgbẹ̀dọ̀.
Àmọ́ tó bá rí bẹ́ẹ̀, ẹlẹ́dàá akọgun yóò jẹ́ kábíyèsí ń yá lu dáadáa o.
Kábíyèsí nìkan àbí gbogbo wa?
Gbogbo wa bíi bó.
Gbogbo wa ní yàrá.
Èmi ò lọ́wọ́ ń bẹ̀, bí wọ́n bá lọ́wọ́ ń bẹ̀ ní ọ̀sọ́.
Èmi ò lọ́wọ́ ń bẹ̀, ń lọ́wọ́ ń bẹ̀.
Ǹṣó já lọ.
Ó yẹ ká gba kábíyèsí nímọ̀ràn.
Àbọ̀ gbọ́ olóyè, nígbà míì ọ̀rọ̀ tá a bá rò pé yóò ṣe akàn a máa ṣẹja, èyí tá a bá sì rò pé yóò ṣe ẹja a máa ṣàkàn. Àbọ̀ wá ríbi tí ọ̀rọ̀ akọgun wa já sí. Bí eré bí eré yóò mọ̀ di ààrẹ akọgun nù.
Yóò di o.
Àdúpẹ́.
Wọ́n ní torí bá lugi tó lọ̀pẹ̀, torí ọ̀hún ò bá fọ́, eré ní já sí i. Ọmọ tó fojú rí nígbọ̀ mísìmísì tó lọ lọ́hùn-ún.
Bí n wá bi ọ léèrè, kí ni pàtó gangan tó wà lọ gbọ́ mẹsẹ̀mẹsẹ̀?
Nígbà tí a fi wá sílẹ̀ ọ̀dọ̀ ẹ̀mí bọ́lá ti kú.
Ààfin ni.
Tá a bá kó wọn àyìn tán bọ̀ là ń padà lọ.
Ààfin náà ni.
Ààfin ni. Tá a bá dà àfikún bí lọ kábíyèsí.
Ẹ̀yin ìlú mòye, mo kí yín o. Ẹ mọ̀ kú ayẹyẹ òní. Ẹ̀yin olóyè, mo mọ̀ kí yín. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, mo kí yín o. Ẹ gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé béèyàn bá ṣe iṣẹ́ takuntakun, nǹkan takuntakun là á fi jẹrú ẹni bẹ́ẹ̀. Ẹ gbogbo yín lẹ sì mọ̀ akọgun tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ìlú yẹn, mọ̀rú èèyàn tí í ṣe. Pàápàá jùlọ irú gudugudu méje àti yàyà mẹ́fà tó tún ṣẹ̀ṣẹ̀ ṣe fún ìlú yìí tán, ojú gbogbo yín náà ló tó, àbí bẹ́ẹ̀ kọ́? Kábíyèsí wá wò wípé béégún ẹni bá mọ̀ ọ́ jó, ó yẹ kó rí ọ yàtọ̀kùn. Wọ́n kúkú wá mú ààrẹ, wọ́n wá fi sí ẹ̀yìn orúkọ rẹ̀, ó wá di ààrẹ akọgun. Ṣé wàá mọ̀ pé ewékewé ìjòyè lẹ́yìn àkókò?
Bẹ́ẹ̀ni.
Tá a bá pèèyàn lólóyè, tá a bá tí ì fi ewé yìí ha, ẹ mọ̀ pé kì í tí ì dolóyè.
Bẹ́ẹ̀ni.
Ewé ọ̀la wa mú lọ yìí o. Ẹ̀yin ìlú, ṣé ká fi ha? Ẹ̀yin obìnrin ìlú, ká fi ha?
Ẹ fi ha.
Ẹ̀yin ọlọ́mọkùnrin ìlú, ká fi ha?
Ẹ bí àwọn olórí náà.
Ẹ̀yin olórí, ṣé ká fi kíní yìí ha?
Ẹ fi akọ́kànlẹ̀ gbọ́n.
Ọ̀tún ọ̀tún, ṣé kí n mọ̀ nsọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, ìyá ti ní ẹ̀bí à.
Ẹ ṣeun. Tó ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí rè o.
Orí rẹ̀ ó dúró tì ọ́ o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Orí ẹ̀ ó dúró tì ọ́. Ibi tó o fẹ́ dé, ẹlẹ́dàá rẹ̀ ó sìn ọ́ débẹ̀. Orí ló dá ọlọ́ta tílé adó, òun ló dẹ́rìnmí sóde ọ̀wọ̀, ó dá pẹpẹ sóde àsìn, ó dá ògùn sílé èrè, ó dọ̀rùn mílà sótù fẹ́. Orí nìkan ló dá gbogbo wọn. Orí yóò wá sìn ọ́ débi tó dáa o. Gẹ́gẹ́ bí gbogbo òlú ṣe ní káfíhà, ń ó fi kíní ọ̀hún há o. Àbọ̀ mi rèé o, ẹ ṣeun o.
Mo kí gbogbo ìlú o. Irú eléyìí la máa rí o. A ní rí láburú nù ìlú yìí o. Nǹkan ayọ̀ la ó máa bára wa ṣe o. Bí mo ṣe ní ká máa ṣe láàrin ìlú yìí ní nǹkan tó ní kálukú wa bá ti mọ̀ kó máa ṣe dáadáa. Ẹni tó bá jẹ́ ọdẹ, tó bá ti múra ọdẹ, kó mọ̀ pé òun fẹ́ lọ kó òun fẹ́ lọ pẹran ni. Ẹni tó bá ti jágbẹ̀, kó mọ̀ pé tóun bá ti ń lọ, òun fẹ́ lọ ṣe àròkọ bọ́dúndé ni. Eléyìí tí olóyè ṣe òun ló gbé. Ìdí nìyí tí mo fi ní gbogbo nǹkan tá a bá ti ń ṣe ká máa ṣe dáadáa. Oyè tí mo tún fi kún oyè tí a fi òkè tìrìmáwò jẹ tẹ́lẹ̀, èyí tí ń ṣe akọgun, òun ni mo fi sọ di ààrẹ akọgun lẹ́nu.
Kábíyèsí, kábíyèsí o.
Torí bẹ́yìn náà ṣe mọ̀ wípé akọgun lè pé méjì mẹ́ta, àmọ́ ààrẹ kan ṣoṣo ni láàrin àwọn akọgun.
Bẹ́ẹ̀ni, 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 kábíyèsí, bẹ́ẹ̀ni, kábíyèsí, bẹ́ẹ̀ni.
Ó ti wá dọ̀rẹ́ lẹ́nu nù, ó ti dàrẹ́ nù. Nítorí náà ewé àpẹ́ ó jẹ́ kó o pẹ́ o, ó joyè ìpẹ́.
Àṣẹ kábíyèsí.
Bẹ́ẹ̀ ni ó rí.
Àṣẹ o, àṣẹ.
Olóyè.
Kábíyèsí jáde. Àwọn ọmọ ìdá. Bàbá ni ẹ yí pọ̀, ẹ yí pọ̀, ẹ yí pọ̀, ẹ yí pọ̀, ẹ káre, ẹ káre.
Láti bó.
Ẹ dákun, èmi náà fẹ́ sí ẹni.
Aláàbò ń wọ. Dákun ẹ̀jẹ̀ ìdìde máa lọ.
Wọ́n ní kó bọ́ọ̀dẹ.
Ẹ dákun ẹ̀yin olóyè, ẹ dákun ẹ̀yin olóyè. Ẹ tìbó lòun fẹ́ ṣe é ni, ẹ já fún un láyè kò ṣe é.
Ẹ wo ẹnì tá a mọ eléyìí rí àmọ́
rí. Kábíyèsí, ẹ̀mí yín gùn. Ah bàbá, ẹ bá wa pẹ́, yóò rọrùn fún yín kalẹ̀. Ẹ rí ẹ bẹ́ẹ̀ ṣe ní kọ̀sẹ́ńtọ̀ mọ̀ rí òye tí mo fẹ́ jẹ yìí, bàbá, ọ káàkiri gbogbo ìgbèríko wa ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sì dùn sí tàǹsẹ̀ yìí, ó náà wá fi dùnú ẹ̀ hàn ni. Bàbá, ẹ yọ̀ǹda fún Ọ̀pọ̀lọpọ̀ láti sọ̀rọ̀ fún ọ.
Ó fẹ́ fi ẹ̀mí ìmoore.
Bàbá, ẹ gbà láàyè ẹjọ́ náà ló kọ́kọ́ ni. Ọ̀gáde.
Ẹ jẹ́ kábíyèsí.
Kábíyèsí mi yóò gùn.
Èmi yóò sọ, èmi yóò sọ o.
Èmi yóò sọ.
Èmi yóò sọ, èmi yóò sọ o. Èmi yóò sọ. Èmi yóò sọ, èmi yóò sọ o. Èmi yóò sọ.
Adégòkè ń gba òṣùṣù ọwọ̀ mi, àìjẹ́ bẹ́ẹ̀ ọ́ ṣẹ̀sín. Kábíyèsí, ìgbálẹ̀ mi dẹ̀. Ọ́ ṣẹ̀sìn bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí. Ọ́ ṣẹ̀sìn kò sí bó ti fẹ́ ṣe. Ọ́ ṣẹ̀sìn kò sí bó ti fẹ́ ṣe. Ọ́ ṣẹ̀sìn kò sí.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ dáná jẹrẹ bẹ́ẹ̀ Orí ẹ̀ burú ni.
Kí ló sọ?
Ọyọ ọyọ ọyọ, kálukú ọwọ́ gbalẹ̀ lọ.
Ẹ jọ, ẹ má relé, Ẹ má relé, ẹ má relé,
Kálukú ẹ má relé lọ. Ọyọ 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 ọyọ.
Ẹ ṣeun. Ẹ má relé. Ọyọ ọyọ ọyọ, ẹ má relé, ẹ má relé.
Ẹ má relé, ẹ má relé.
Kábíyèsí olúwa mi, èyí ti ṣe ẹ sì yí wọnú ilé bá ńlá ìdágbére fẹ́nikẹ́ni bí bẹ́yìn lẹ pèrò kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, kárí aya mi. Ẹ ṣé wọ́n wá ṣàkíyèsí pé yẹn ń pòlò kó tó wá di pélé ó ga jù mí lọ ni mo ṣe ní bẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́, ilẹ̀ burúkú ò ní ga jù yín lọ. Ẹ wò ó, gúnugún kan ikú léwe o, ẹ gbó ẹ dàgbà kan gẹrẹ, àfọyín ògbó kó tó wọ ọ. Tá a bá wá rí wípé àdán yín bá ń ṣàárẹ̀, igba òbí ọ̀yà àgbákù rẹ̀ kú ni olúwa mi, kò síkú lójú yín o.
Ẹ àṣẹ àṣẹ. Ẹ aya mi, ṣì máa lọ náà, máa lọ.
Ìwà kí ló dé tó rí báyìí ná? Dá mi lóhùn.
Ìyáálé mi, alẹ́ mi ló kàn.
Mo ní ìwọ kọ́. Ó dáa, jẹ́ ìyànnà náà fún un. Àìkú, Ajé, Ìṣẹ́gun.
Ìyáálé wa.
Ọjọ́rú, Ọjọ́bọ̀.
Ẹ̀yin.
Ẹtì, Àbámẹ́ta.
Ẹ wá gbà mí, kí lọ́jọ́ ìní? Ṣé ẹ ti wá rí i pé mi lorún kàn? Ìyáálé wa, ń lè dákẹ́ o. Torí téèyàn bá dákẹ́ tara ó bọ̀ dákẹ́ ni.
Ó wá kàn kó kàn ọ̀dọ̀ mi kábíyèsí ò.
Ìní gbà.
Ó dáa, kábíyèsí ò wá wọ́dọ̀ rẹ̀. Tó bá wọn ni ó ṣe sí.
Kí ló dé torí Ọlọ́run? Sẹ́yìn nìkan ni láàfin? Sẹ́ẹ̀rù pẹ́yìn nìkan lẹ wà láàfin ni? Ẹ wò, gbogbo àwọn aráàlú ilé ò tí ì sùn, ẹ sì ń pariwo torí kíni?
Ẹ mọ́ bínú ìyá wa. Ìyàwó yìí náà ìwọ́wọ́ rẹ̀ ni. Ẹ wá sọ òbúra kábíyèsí lọ́wọ́ rẹ̀. Mo sì lọ́dọ̀ mi kábíyèsí ò sùn, ó sì ń bá mi fà.
Ẹtì, Àbámẹ́ta, èmi lorún kàn ìyá wa, wọn ò sì fẹ́ gbà.
Ní sùúrù, ìwà ní sùúrù o. Lóòótọ́ bàbá ní àdálẹ̀ kásá, ìwọ lòórùn kan, àtàná ló ti kàn án. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìjà tá à ń jà yẹ ọmọ nítumọ̀. Ẹ dákun, kábíyèsí tá à ń jà lé lórí ọ̀hún, bọ́ bá sùn lọ́dọ̀ yín ọ̀hún, kí ni ṣé ń takútú ni? Ebi yóò sùn kalẹ̀ bíi pọ̀nmọ́ ọ̀bọ̀rọ̀ gidi ni. Kí wọ́n á ní ìjàyà tá a máa jà ní àyìn ntọ́ ya mójútó àmójútó, bóyá lẹ mọ̀ pé ntọ́ bàjẹ́ lára kábíyèsí kọjá kóyún ó bàjẹ́ lára èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wò, ẹ gbéjà wèrè tẹ́ ń jẹ́ gbé tìṣẹ́gbẹ́ kan o. Ẹ̀yin gẹ́gẹ́ ti bí ìsáná kíyèsí oògùn láti bí ọ̀sẹ̀ kan lẹ̀. Kábíyèsí ọmọ jẹ́ńjẹ́ nìkan kan nu gbogbo wa. Ṣé gbogbo wa làwa mọ̀ bẹ́ẹ̀ ṣe? Gbogbo èyí ń bẹ́ńlẹ̀ àmójútó, àwa mójútó oorun sórun ní wá kàn. Ẹ wò, kí kálukú gba yàrá rẹ̀ lọ, kọ́ lọ rèé sùn. Bí kábíyèsí bá lẹ́ni tí ó sùn tìǹú yín, yọ̀wọ̀ yàrá wa, yọ̀wọ̀ àbá àfírà.
Ẹ ṣeun ìyá wa.
Wọ́n ń yàjà yín jì.
Tí fi ń ráṣojú olóko.
Tó o bá gbé, tó o bá gbẹ́sẹ̀ kejì sí, aṣájẹ ni ẹ́.
Kábíyèsí, rárá o.
Aṣájẹ ni mò ń bá gbá ààfin láti ẹyìn ọjọ́ yìí.
Kábíyèsí, ìṣàjẹ́.
Wo gbogbo àwọn orogún rẹ̀ ló ń gbọ́ nǹkan tá a ṣe tí lè fi jóná.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, kò rí bẹ́ẹ̀. Kábíyèsí, mo dáhùn o. Kábíyèsí, kábíyèsí, ẹ jọ̀ọ́, kábíyèsí. Àṣírí mi ti tú o. Kí ni kí n ṣe o? Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí.
Ẹ̀yin ìyá mi, ẹ wá ń fọmọ kékeré rẹ̀ mi jẹ. Ká tiẹ̀ ní pé kábíyèsí fẹjọ́ mi sùn yín pé mo ṣe àwọn, ṣé ẹ wá lè bá ń bẹ̀ wọ́n ni?
Ìyá wa, àbẹ́ ẹ̀ wá gbà mí ni ẹ̀ tá mọ̀ kó ṣe kábíyèsí.
Èmi ò mọ̀ o.
Àbẹ́yìn mọ̀ ni.
Ìyá wa, sẹ́yìn náà sọ pé mo pé mo ṣe kábíyèsí ni.
Èmi ò mọ̀ pé ó ṣe kábíyèsí o. Àti pé bọ́ ọba tiẹ̀ ṣe kábíyèsí gan, ẹni ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkàtà lábẹ́ lọ. Ìwọ tó ọmọ pọ̀ ṣe kábíyèsí ló yẹ kó sọ ohun tó ṣe ká sì bọ́ bẹ̀bẹ̀.
Ohun tí mo ṣe fún kábíyèsí.
Kí ló ṣe? Ẹ wo ẹ̀yin ayaba, ẹ má dá lóhùn oje. Ẹ wo, lóòótọ́ ló ṣe mí, àmọ́ mo ti foríjì. Ẹ wo, tẹ̀lé mi ká lọ.
Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni kèsì dá sí. Ẹ̀lẹ́ o. Àbẹ́ẹ̀rí wọ́n ṣẹra wọn, wọ́n ti dárí jìra wọn.
Bó ṣe rí nù o, ìdí nìyí tí mo fi sátọ̀ wá gbà mí. Àgbà ní gbani lọ́jọ́ ìṣòro, torí bẹ́ẹ̀ lálákàrà mi ṣe wá sátẹlẹ́kọ̀ọ́ rẹ̀. Ìwọ ló gbà mí, dákun.
Kábíyèsí, yìí gbọ́dọ̀ má ràn yín lọ. Níṣẹ́ bẹ́yìn ni igi lẹ́yìn ọgbà mi. Bí ó sì sígi lẹ́yìn ọgbà, wíwó ní ń wò. Àmọ́ sá kábíyèsí yóò tọrùn o, nítorí ọ̀run nípàdé.
Ọ̀run, olórí kékeré, ṣe bọ́jọ́ àná lọ́rùn. Dákun, má jẹ́ ń sọjọ́ ìgbàlà mi dọ́là. Gbà mí, má jẹ́ ń ṣẹ̀sín. Ṣe báwọn àgbà wọn nípa mímọ́ kí n pa ọmọ níta fún máa jáde. Bẹ́ẹ̀ni.
Pa mímọ́ kí n pọ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, dàdàǹbìrí mi ti wá lugi. Bí dàdàǹbìrí bá sì lugi, àá fẹ́ kù ni. Ẹ já lọ.
Ṣeun.
Ẹyẹ fò, ẹyẹ abìfò jàgbà jàgbà jàgbà. Ẹni tó bá rẹ́kù kó súré kó kéku. Èèyàn tó bá kọ́kọ́ rẹ́ja kó súré kó kẹja. Tá a bá wá kùnrin kùnrin kùnrin, tá a pàdé àkàn lọ́nà, ká kígbe ọ̀yẹ̀ gbúgbúrú. Ògbòrògbòdò òbí làá fi sọlọ́jà ní ìkó. Góńgóri ọwọ́ lọmọdé fi ń kawó. Ẹsẹ̀ méjèèjì làgbàlagbà fi ń tún bàtà kẹrẹrẹ kẹrẹrẹ kẹrẹrẹ.
Tìlú dà sẹ́nu dèpẹ̀lú bọ̀. Ó ní ìkábíkú, ìkábíkò, ìkábíkò darí ibi sóníbi. Ẹgbẹ̀gbẹ̀ lémi lórí kò ràn mí o. Ibi yín ni kó máa bá yín lọ. Àáké tí ń gégi ní gbó tó pọ̀ tí ò dákẹ́. Òǹlọ̀ tí ń lọ sí tó pọ̀ tí ò dábọ̀. Ó ní ohun tí ó gbà lọ́wọ́ ara wọn ni o. Òṣòkùnrin abilabẹ́labẹ́ láyà.
Gbórí òkè kékeré ẹlẹ́yẹ, èyí ti rí kí ló dé tó fi ń pè mí lákọlákọ kíkankíkan? Èmi apatakúrú ọ̀nà gbogbo lè ṣe pátákó ẹ̀fà tí sọjá lẹ́nu kọ̀bọ̀kọ̀bọ̀ ẹgẹrẹ mi ti gànà tí mẹlódé ṣàlàyé ẹni mo bá wọlé lórí ọpọ́n pa ìlà yìí ló pàṣẹ tí nàmọ nínà rìṣàṣà èyí ti rí.
Òṣòkùnrin, ọ̀rọ̀ ẹ̀mí àti ọkọ mi ló gbé mi wá.
Kí ló dé tó jẹ́ kó dọjọ́ pàdé?
Òṣòkùnrin, ìlẹ́jọ́ díjọ́ pàdé. Gbogbo wa la mọ̀ pé ọ̀rọ̀ tó bá gbanú ilé, a kì í sọ ń ta gbangba.
Ọ̀kàrẹ̀láì ọmọ ọ̀dọ̀ àgbà ọ̀yà ojú ọpọ́n sán ọ̀yẹ́ là.
Àgòyà kábíyèsí,
Kékeré ẹlẹ́yẹ, òní ìṣọjọ́ pàdé.
Ìyá wa, mo mọ̀ ọ̀rọ̀ yìí lè ó kọjá bẹ́ẹ̀, yìí lè dúró dọjọ́ pàdé.
Bẹ́ẹ̀ ni, ejò ló ṣe é fi sórí òrùlé sùn, iná ò ṣe é fi sórí òrùlé sùn, ìmọ̀ gbígbé ò sì ṣe é bà láàrò.
Ẹ wọlé o, alálejò.
Kábíyèsí, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, àbí ó yà yín lẹ́nu bẹ́ẹ̀ ṣe rí wa, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Ṣẹlá wa tẹ́ ń wò yìí, àwa là ń bẹ lẹ́yìn ọba tí wọ́n fi ń pè lálẹ́ ìbà, àwa la bá yín dìpọ̀ ààfin mú un, àwa la wà lẹ́yìn yín tẹ́ fi ba lórí gbogbo ìlú. Ẹ fọkàn yín balẹ̀, kò séwu.
Ṣé pé.
Ọkọ mi ni ìyá wa, ẹ gbà mí, wọ́n lẹ́nìkan ó fà wọ́n ṣẹ̀sín, yìí sì fẹ́ kọ́kọ́ mi ó ṣẹ̀sín. Ẹ gbà mí ìyá wa, ẹ gbà mí, ẹ rà ń kalẹ̀.
Ẹnu oníkàn ni wọ́n ti gbọ́ pọ̀n ń adélọ́ba òsàlọ́sẹ̀ ọ̀yà.
Bẹ́ẹ̀ ni, ọmọkùnrin kan ló ní kí n fò kí n nìṣó, ó lóun ó fi mí ṣẹ̀sín. Ẹ dákun, ẹ má jẹ́ ṣẹ̀sín.
Ó kọ rẹ̀ ti jẹ́.
Oore lorúkọ rẹ̀.
Oore.
Bẹ́ẹ̀ ni.
Èsísí ìkòkò, èsísí ìkòkò, èsísí ìkòkò. Oore.
Òun ni, òun ni, òun ni.
Ẹ ti rí kí ló dé oore? Kí ló dé tó fi ń da orí adé láàmú? Adé lọ́ba òsàlọ́sìn.
Ẹ̀yin ìyá mi, èmi ò dórí adé láàmú, orí adé gangan ní yọ mí lẹ́nu.
Adérìnwá lọ́jọba nílẹ̀ yìí, ìlú ìtúbà ó tùṣẹ́, aboyún ilé bìtìbìtì re. Adégòkè lọ́jọba ńlẹ̀ yìí, ìlú ìtúbà ó tùṣẹ́, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọ̀n bí ọmọ èèyàn, aboyún ilé ń bìtìbìtì re. Bẹ́ẹ̀ làgán tọwọ́ àlàbòsùn. Èjì ògbè, ifá orí mi rèé o, orí mi rèé o. Mo sápamọ́, orí mi ò sápamọ́. Mo rìn kọ̀rọ̀, ìṣẹ̀dá mi ò rìn kọ̀rọ̀. Ṣebí babaláwo lẹ̀ ló dífá fúnlẹ̀? Wọ́n ní kílẹ̀ òrúbọ, ilẹ̀ kọ́ ilẹ̀ òrúbọ. Bílẹ̀ ṣe wá ṣe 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 tó, ẹni gorí ilẹ̀ lọ́ba lànà kó tó lórin awúbá kó sí lẹ́nu. Ó ní mọ̀rawọ́ra ṣẹ̀ mọ́dẹ́ni ọba o, mọ̀rawọ́ra ṣẹ̀ mọ́dẹ́ni ọba. Adégòkè, ọ̀ràwọ́ra ṣẹ̀ ìwọ òkú mọ́, ọ̀ràwọ́ra ṣẹ̀ ọ̀dẹ́ni ọba.
Ẹni ọba o. Mọ̀rawọ́ra ṣẹ̀ mọ́dẹ́ni ọba o. Mọ̀rawọ́ra ṣẹ̀ mọ́dẹ́ni ọba. Mọ̀rawọ́ra ṣẹ̀ mọ́ òkú mọ́. Mọ̀rawọ́ra ṣẹ̀ mọ́dẹ́ni ọba.
Adégòkè ní ọ̀jọba wa ńlẹ̀ yìí, ó ní odù rẹ̀ kúnjù tí ọ̀jọba òun lọ́ba wa ńlẹ̀ yìí o.
Ẹ̀yin ìlú, mo kí yín o. Ẹ wò ó, mo falálẹ̀ ilẹ̀ yìí, mo fi búra. Inú mi dùn sí i, ayọ̀ mi sì kún. Ẹ̀gbọ́n mi gangan mo fẹ́ kó gorí ìtẹ́ bàbá wa.
Mo fara mọ́.
Kẹ́gbọ́n rẹ̀ jọba. Kó jọba.
Ẹ̀yin ìlú afọbajẹ, ibi afẹ́ gbé obì sí, obì ti hù ń bẹ́ o, kárùkù mọ́ ló kù báyìí. Yóò dáa fún ọmọ yìí o, ẹ̀mí rẹ̀ ó gùn.
Ó jèrè mọ́dé yìí. Ó fún wa ní igbó dídí san rárá. Elédùà ò ní fún ọ ní igbó dídí san. Ó ti tán. Èèyàn méjì lọmọ oyè. Ìfámú kan.
Ìfámẹ́gbọ̀n.
Ìfámẹ́gbọ̀n. Àbúrò ní òun yọ̀ǹda.
Ìlókò tí mo rí agbẹ́dó.
Àmọ́ ifá ìkún o.
Ifá kún.
Àwo Ifá kùn bò ó.
Ẹ ń fi ṣàfojúdi o, ẹ̀yin olóyè, ẹ dákun, ẹ ṣe gáfárà fún mi díẹ̀, ẹ yẹra fún mi kó ku èmi àtàfọbàjẹ àti ọba wa yìí, mo lọ́rọ̀ kan kékeré láti bá a sọ.
Ẹ àwò ṣebí kìlú ò lè dáa náà ni.
À ń gbà bá ti mú ọmọ oyè kí ló tó kù.
Ẹ kú ètò
Yóò dáa o, wọ́n máa kàn sí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ṣeun,
ẹ ṣeun. Àwo, ọ̀rọ̀ rí ò yé mi.
Àfọbàjẹ, ọ̀rọ̀ tí mo fẹ́ bi ọmọ oyè yìí, mo wá fẹ́ kó ṣiṣẹ́ ju ẹ̀yin ni mo fi ní kẹ́ ẹ dúró. Adégòkè, èé ṣe tí ìwọ ò lè ṣe tó o sì dé mọ́ra?
Irú ọ̀rọ̀ wo ni àwo?
Ṣé mo parọ́ mọ́ ọ ni? Kò pé lọ́kùnrin. Àfọbàjẹ, mo rí iná o, ìlú yóò ní bàjẹ́ o.
Bàbá Afọbajẹ, ẹ dákun. Bàbá, ẹ dákun, ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta. Ẹ dákun bàbá.
Kí lè túmọ̀ gbogbo eléyìí tó ń sọ yìí?
Bàbá, ẹ ṣáà mọ̀ pọ̀ ọmọ yín ni mí.
Mo ń bọ̀, mo ń bọ̀. Kí n pa ọ́ sílé, kí n má pa ọ́ síta. Ṣé èmi mo ní ọmọ lè ṣe ni? Àbí kí ló rò pé mi lè ṣe lórí tó ń ṣẹlẹ̀ yìí?
Bàbá, ẹ̀yin náà mọ̀ pé òkú bò lòjọba ìlú bàbá. Bẹ́ẹ̀ ni, ẹ ṣàánú mi. Bàbá, ẹ wá ṣàwòwò. Tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́, tẹ́ ẹ tì mí lẹ́yìn tí mo fi dórí àpèrè bàbá mi bàbá. Gbogbo nǹkan tó bá ti ń tọ́ sọ́ba, owó ni o, obìnrin ni o, ilé ni o, wọ́n máa dá sí méjì ọgbagba, ìdajì ẹ̀ tiyín ni.
Gbogbo ń tó ń sọ ìkan kàkàtà lọ́nà jẹ lójú mi. Ìwọ nìkan lọ́kọ̀ọ́kọ́ ṣe ìlú ìlédè báyìí ni? Èèyàn mélòó ní lérú orí tó léyìí tí padà mú ṣẹ?
Bàbá, tèmi yàtọ̀ o. Bẹ́ẹ̀ ni tèmi yàtọ̀. Bàbá, kó bá a lè dá yín lójú. Ibikíbi tẹ́ bá mọ̀ pé a ti lè lọ ṣe búra, tá a jọ múlẹ̀, tẹ́ ẹ fi mọ̀ pé mi ò ní yẹ̀ lérí. Bàbá, n ó lọ ṣe búra fún yín bẹ́ẹ̀.
Lórí ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹni fà kùn, kí ni tó máa fa tó kùn?
Ẹ̀yin ìjòyè mọ̀ ní lọ́wọ́ o. Ṣé bí kálukú ló níbi tí ó gbà ń ṣe tiẹ̀? Tí ifá bá kùn, ebi àwa afọbajẹ ni ifá kùn lé lórí.
Kọ̀ọ̀kan wo lóye?
Kí n ti yín kọ̀ọ̀kan yín.
Kọ̀ọ̀kan ló.
Kọ̀ọ̀kan yín kọ̀ọ̀kan yín olóyè àwa tí ifá kùn fún. Èyí iyún ọ̀kẹ́ yín olóyè kí n ti yín pẹ̀lú.
Àfọ̀bàjẹ́, ẹ má nù wá mọ̀ jẹ. Ẹ má jẹ́ apàfin ládùúgbò àrán fúnra wa. Ifá tó kùn ó kùn ó sì yé wa.
Ìtumọ̀ o.
Ìtumọ̀. Bẹ́ẹ̀ náà mọ̀ wípé ní ọmọ ọbọ̀ rárá.
Ọgbọ́n tó wí ni. Ṣé yín kó tán lára jù báyìí lọ? Ṣé ẹni tí ó rí ràgàjì kalẹ̀ lẹ́fẹ̀ẹ́?
Àfọ̀bàjẹ́, àfọ̀bàjẹ́ mọ̀jà tara wa jẹ kó lè ta.
Ẹ̀sìn inú òwe ni.
Níta ni.
Ǹgbọ́, só lè bá obìnrin ṣàṣepọ̀?
Dáadáa bàbá, mo ń ṣe dáadáa.
Ìwọ pé?
Dáadáa, mo pé dáadáa.
O lè bá obìnrin ṣàṣepọ̀?
Bàbá, kódà mo ń ṣe dáadáa.
Kí ló dé tí
Dìda ẹ farabalẹ̀.
Ó lóun ṣe dáadáa.
Ẹ má kọ̀rọ̀ sí lẹ́nu. Àwa ti ṣètò lẹ̀ tó bá dọ̀tún la. Ọmọbìnrin tí ò tí ì rí ọkùnrin rí, àá fún ọkọ ọ̀tá lọ.
Bàbá, pé kí n bá alájọṣepọ̀.
Ẹ á kí ló burú mẹ́?
Sọmọ yín ni bàbá, yóò lóyún o.
Kó lóyún náà lábẹ́ yín bí bọ́ bá ti lóyún, ó ti dó lórí náà.
Kó lóyún la fẹ́.
Ẹ ti gbà kó lóyún. Ẹ kò sí wàhálà.
A fẹ́ kó lóyún. Sá má bù jẹ.
Ó ti
Ẹ sá dákun, ẹ má bù jẹ. Ẹ gbọ́, ẹ má bù jẹ o. Torí amọ̀rú yín.
Bàbá.
Báwo làwọn olóyè ṣe?
Èsúró ti pẹ̀yìn dáńtí ńlájà lórí òun. Kò sí nǹkan kan tí wọ́n ṣe sí i tí àwọn olóyè fẹ́ ni wọ́n sọ òun. Inú mi sì dùn, ìwọ náà ti jẹ́jẹ́ níwájú wọn pé o ṣe tán àti ṣe. Àbí?
Ẹ mo ní màá ṣe, àmọ́.
Kò sáàmọ̀, kò sáàmọ̀, gbogbo kò sáàmọ̀ kankan n táwọn eléyìí ó sì ní sọ wọn.
Nǹkan tí wọ́n ṣe náà ti sọ.
Nǹkan tí wọ́n sì wọ́n sọ wọn, ẹnu wọn sì ràn lẹ̀ ju.
Ẹ ó dà bàbá, ẹ bàbá, màá rí yín, màá rí yín bàbá. Pé wọ́n lè yí padà.
Yí kiri padà. Àgbábírí gbábí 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 gbábí.
Àwọn ti ṣètò lẹ̀ tó bá dọ̀tún la. Ọmọbìnrin tí ò tí ì rí ọkùnrin rí, á fún ọkọ ọ̀tá lọ.
Bàbá, pé kí n bá alájọṣepọ̀.
Ẹ á kìlọ̀ burú mẹ́.
Ṣọmọ yín ni bàbá, yóò lóyún o.
Kó lóyún náà lábẹ́ yín, bí bọ́ bá sì ti lóyún, ó ti dó lórí inú.
Kó lóyún la fẹ́. Ẹ ti gbà kó lóyún.
Ẹ a fẹ́ kó lóyún.
Ẹ kò sí wàhálà. Sá má bù jẹ.
Ẹ bọ́ sọ̀rọ̀ alẹ́ kó jù.
Ẹ sá dákun, ẹ má bù jẹ. Ẹ gbọ́, ẹ má bù jẹ o.
Àbí ìwọ kọ́ ni Adégòkè ọmọ Sàlàwẹ̀? Kí ló wá dé? Kí ni ìbá ṣẹlẹ̀? Kí ló rò pọ̀? Kí ni jú ọlọ́ tó fi jólẹ̀? Tó wá lérò wípé ikú ló lè tán ṣòro tí ń bẹ ńlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ìwọ làárọ̀ mi, ṣàlàyé fún mi. Tá a bá ṣàlàyé ọ̀rọ̀, ó lè látàn bọ́gí mọ́ èèyàn lọ́wọ́ o. Ìwọ sọ fún mi bó bá ṣe jẹ́.
Ẹ dákun, ta lẹ́yìn?
Orúkọ tèmi ni Oore.
Ẹ ẹ ẹ ẹ bá.
Tèmi ni wípé tí mo bá bọ̀ tán gbogbo ìṣòro yìí, Adégòkè ọmọ Sàlàwẹ̀, sóòmù rè.
Oore, mú mòrè tí n bá ti rí ọ̀nà sí gbogbo wàhálà tí mo wà nù rẹ̀ yìí tí ò la ẹ̀mí pé mo fẹ́ lọ já sódò mọ́, n ó mọ̀ rè.
Adégòkè, sóòmù rè.
N ó mọ̀ rè, n ó mọ̀ rè.
Àní ọ̀ká lọ. Mo ti pàdé oore kí n sí ọ lóore.
Bàbá Tápà, ìgbálẹ̀ ni 20,000 ni o.
Ọ̀kẹ́ méjì kò rà mọ́.
Kò rà mọ́ bíi bò ó dé, èlò lẹ fẹ́ san?
Kò lè ṣe nǹkan kan, kò rà mọ́.
Kí ló dé, Àbá Tápà?
Kò sí nǹkan kan, kò rà mọ́.
Kí mo ṣe fún yín, Bàbá Tápà? Níjó nínà tẹ wá béèrè orí eku lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀rà mọ́ nù.
Kò lè yé ìwọ, àmọ́ kò rà mọ́, kò lè rà.
Kò lè yé mi. Ẹ Bàbá Tápà, ṣẹ́ẹ̀tún wá ní báńrẹ́ lẹ́yìn náà ni, Bàbá Tápà.
Ṣó tán àbí kò tán? Ìgbọ̀nsẹ̀ kínkín láwọn gbẹ̀gìrì, ó kúrò lójú, ṣó lè tán lọ́kàn? Ṣó tán àbí kò tán? Ìgbọ̀nsẹ̀ kínkín láwọn gbẹ̀gìrì, ó kúrò lójú, kò lè tán lọ́kàn. Ohun tó yẹ ni ló yẹ ni o, okùn ọrùn kò yẹ adìyẹ, ìyàwó ilé aláìlérò, sórí bí sọ̀rọ̀ rẹ̀ já sí. Bákàrí gbó bá tilẹ̀ mọ́ bíntín, òun ṣá lọ lórí gbogbo rẹ̀ mọ́ ọkọ ẹni ò bá
Ìyá.
Káfíńrọ̀jú
Bàbá Tápà, ẹ kújọ́ mẹ́ta.
Ó.
Ẹ ǹlẹ́, gbogbo àdúgbò wa ń kọ́?
Àlàáfíà ló wà.
Omi ṣàṣègùn.
A èrò ẹ jẹfa.
Yóò mọ̀ ju ọ ṣe.
Àṣẹ, àṣẹ, ó jẹ́ méje mẹ́jọ.
Àdúpẹ́.
Ìyá, ṣé ó ní ìgbálẹ̀?
Ó wà.
Ti ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ.
Ó wà.
Kó mú wa méjì. Wẹ́ẹ̀ Nana kesa gúrú yore ìyá yé yẹ dáadáa nífa.
Bàbá Tápà. Bàbá Tápà.
Ah, wọ́n ṣeun. Ah, wọ́n ṣeun. Hello.
Bàbá Tápà, òkú ìsanwó pósí.
Ìyá yẹ yẹ dáadáa ní bá kó máa sanwó.
Má sanwó.
Tọ́ ẹ ṣeun.
O.
Ẹ ṣeun.
O.
Ẹ ṣeun.
Yóò mọ ju ọ ṣe o.
Àṣẹ.
Ìwé ò mọ jẹ.
Àṣẹ. Ìyá ìdàkùn òjá tí èèyàn fi gbà mí kó má jẹ́ kí èmi ó jábọ́ fa.
Ò ní jábọ́ o.
Àṣẹ.
Yóò mọ ju ọ ṣe.
Àṣẹ.
Ò ní jábọ́ o.
Ẹ ṣé o.
Yóò mọ ju ọ ṣe o.
Ẹ ṣeun.
Bàbá Tápà.
Ẹ dàgbọ́n ìyá àgbà mi.
Ẹ̀yin ìyá mi tó máa ń fò lọ́sàn-án, ẹ̀yin ìyá mi àjẹ́ tó máa ń fò lóru, àwọn ọmọ yín náà rí, ó fẹ́ wọlé nìyẹn o. Kó pọ̀ yìí síbí, kó pọ̀ yìí síbí, kó pọ̀ yìí síbí, kó pọ̀ yìí fa kọjú kọ́ kọjú kọjú. Ọ̀yá kó má bọ̀ báyìí. Ìwọ kó di òun, ìwọ kó di òun fa, kó má ṣubú fa. Bí èmi ṣe gbà kó máa gbà bọ̀. Títí rí bílẹ̀ títí rí ìgbọ́rọ̀ ìbò nnẹ́míṣọ́ zùmọ̀ ìbò òkú. Iwájú ó máa ti funfun fa, ẹ̀yìn náà ó máa ti funfun fa. Ẹ̀yin ìyá mi àjẹ́, ẹ̀yin tó máa fò lọ́sàn, ẹ̀yin ìyá mi àjẹ́, ẹ̀yin tó máa fò lóru, ọ̀dọ̀ yín lèmi ti máa wá fa. Ó kó àwọn ọmọ yìí wá tó bá wọn gbọ́ bùkátà tí wọ́n máa gbé wá fa. Tọ́ ó yá, kẹ́yìn ó yí, kẹ́yìn ó yíjú, tó yíjú wá. Ó yá, ìwọ dúró yìí, ó yá, ìwọ náà dúró yìí. Bàbá yìí kó wá yìí. Wọlé.
Ọ̀rẹ́ wa yìí.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ wọ ni. Ṣé ìwọ mọ̀ dáadáa?
Mo mọ̀, mo mọ̀.
Èèyàn dáadáa ni òun.
Èèyàn dáadáa ni.
Ìwọ gbàgbọ́?
Mo gbàgbọ́, mo gbàgbọ́.
Ìwọ, ṣé ìwọ mọ̀ ń mọ̀re?
Ṣé pé mo mọ̀re?
Kó dá oore mọ̀ kọ́fà, ṣé ìwọ máa ń mọ̀re?
Ṣé pé màá mọ̀re? Ah, màá mọ̀re. Bàbá, màá mọ̀re. Màá mọ̀re.
Sọ́rí, ohun tí ìwọ bá ti sọ níyìí, àwọn ìyá mi má ti gbọ́fà kọ́ tọ́. Ohun tí ọkùnrin yìí ó fẹ́ ṣe fún wa, ó tóbi gan fa, ó tóbi gan kí wọ́n ṣe dáadáa fa. Ìwọ ni ọ̀rọ̀ ṣe, ìwọ ló lu ọ̀rọ̀ kó kọ́kọ́ mú, kó mú ìgbálẹ̀ kan, ọ̀yà kó mú kan, kó mú kan. Ta èyí ni wọ́n mú tí àwọn ìyá mi nìyí, àwọn ìyá mi àjẹ́ àjẹ́ pọ̀ bá, àjẹ́ méje wà, àjẹ́ mẹ́ta wà, àjẹ́ mẹ́sàn-án, àjẹ́ 15. Àwọn ìyá mi tó ní àjẹ́ níyìí àti lóru tí wọ́n ní. Ìyá kò mú yìí, èyí tí wọ́n mú yìí, èṣù ló lè yìí. Ìyá kẹyọ̀ papọ̀ kó gbélé ra wọn, kó gbélé ra wọn náà. Ìgbọ́rọ̀ ìbò òkun ń dáyà jọ rẹ̀ nẹ́míṣẹ́ nẹ́míṣẹ́. Ìgbọ́rọ̀ ìbò òkun zùmọ̀ ìbò òkun, iwájú yìí ó funfun, ẹ̀yìn náà máa funfun. Ó yá, kó fa kó já, kó fa kó fa kó fa kó fa kó já fa kó já, kó fa kó fa kó fa kó fa kó já fa.
Yé yé yé.
Kí ló ṣe wá?
Ó ti rọ̀.
Kò sí bí ẹ̀ máa. Kíní wo tí wọ́n fi ń ṣọkùnrin ó ti dé bẹ́ẹ̀. Ọ̀yà ìyàwó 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 ó wà ń bẹ̀.
Mo ti ń gbéra. Mo ti ń gbéra.
Tó ṣe wá rí i, ọ̀yà kó mú ìwá fún ìgbálẹ̀ tó fún yìí, kíní òun ó ti wá sí ọ̀dọ̀ wọ́ ìwọ bó ti wà yìí. Tó bá ti lò díà, tó bímọ kan, tó bímọ méjì, tàbí tó lò díà, kó dá padà fún. Tí wọ́n bá fún ní ìgbálẹ̀, kíní náà máa padà síbẹ̀. Èyí wá lé yára yín fa. Tí wọ́n bá lò díà, kó òun lò díà, tó bá fún ní ìgbálẹ̀ yìí, kíní ó ti padà síbẹ̀ fa. Tó bá fún ìwọ ní ìgbálẹ̀ à, kíní ti padà síbẹ̀ kó.
Èyí tó já sí wípé tí n bá fún ní ìgbálẹ̀, kíní ò ní gbére mọ́.
Ìgbálẹ̀ ní kíní yìí.
Ṣe bí Mo lè lọ́ọ́ gbà lọ rẹ̀ tó bá ti lò ó tán, tẹ́mi náà máa lò.
Ẹ lè yà, àmọ́ ìwọ bó ti wà yìí kó ní obìnrin mẹ́sàn-án kò lè ṣe kankan.
Ẹ bàbá, àmọ́ tí n bá fún ní ìgbálẹ̀ padà báyìí, kí ni yóò ní ṣiṣẹ́
A kò ní ṣiṣẹ́. A ṣe bí kò sí ìgbà tẹ́lẹ̀ náà.
Ó ti wà
Ẹ ìgbálẹ̀ yìí ló jókòó wà ń bẹ̀ tó bá dá ìgbálẹ̀ padà kíní ò ní sílẹ̀.
Kò ní sílẹ̀ mọ́.
Kí èèyàn má dalẹ̀ fa.
Kí n má dalẹ̀ fa.
Kó má kí ọ̀yin méjèèjì kó má dalẹ̀. Àwọn Yorùbá máa ń pé níjọ́ tí egúngún gúngún tó bá dalẹ̀, aṣọ tí máa ń ká lérí àfa. Ọjọ́ tí òrìṣà tó bá ti dalẹ̀ kò ní mú òbí, kò ní fún òrìṣà mọ́fà, kó má dalẹ̀ o. Tí ìkòló tó bá ti dalẹ̀, ó máa sì sùn sókè ilẹ̀ pẹ̀fà, kó má dalẹ̀ bá.
Ẹ̀yin ìlú mòye o. Ó ní o.
Ẹ̀yin aráàlú, ẹ̀yin àbẹ́ẹ̀rí, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àbẹ́ẹ̀rí, ẹ̀yin olóyè, ojú òní tì yín, mo dúpẹ́ náà yín o. Ẹ̀yin náà rí báyìí.
A ti rí àwọn mọ̀ pé bàjẹ́ ni tẹ́lẹ̀.
Ọmọ wa dà o. Ṣé ẹ mọ̀ pé yóò mọ̀ tijú? Bọ́bá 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 sójú gbogbo ayé. Ìwọ tó ti dìyàwó ọba. Ẹ wo, ẹ dákẹ́ o. Ìwọ tó ti di olórí olórí kékeré wo. Ṣé lára rẹ lélẹ́yìí ti jáde àbára rẹ kọ́? Sọ̀rọ̀ tí gbogbo ayé gbọ́.
Ṣé wọ́n máa gbọ́n tí ń wí?
Ṣé ara rẹ lélẹ́yìí ti jáde àbára rẹ kọ́? Ẹsẹ̀ bó ti wí, ìní sọ̀rọ̀, kì í ṣe bẹ́ẹ̀ mọ́, ṣe bó ti wí.
Ká má tètè kú àwọlé aláyọ̀. Àwo ìbànújẹ́ mọ̀símọ̀bà ní mẹ́yẹ níyì, mọ̀kúmọ̀sí mọ̀bàjẹ́, omi tó dó tí ọ̀sán, omi àdẹ̀gbin, ọ̀gọ̀dọ̀ omi àdàrùn, omi ń lé wọn bọ̀ ọmọ rẹ̀rẹ̀ ọmọ rẹ̀rẹ̀, omi ń lé wọn bọ̀ ọmọ rẹ̀rẹ̀ ọmọ rẹ̀rẹ̀, a sì bàjẹ́ sáré tètè wọ́ wá gbìwà tó bọ̀ wá.
Oore, ńgbà tí wọ́n ti wá bẹ́ orí tiẹ̀, báwo ló ṣe wá rìn?
Oore, n tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ ni pé sórí gbogbo ohun tó ti yí àwa hàn lórí bó ṣe dàlàyé padà hàn jẹ́ ó yé kábíyèsí náà.
Ẹ mọ̀ sí ìyá mi, wọ́n ní ká pàkúrọ̀ lẹ̀dí sí òjò ká jókòó tó dùn lẹ́jọ́ máa wà. Ṣé bí tí mo ṣe fún bàbá Tápà ń ló jí kí bàbá Tápà pè mí sákèésì nígbà tí ọba yìí ti ń pète àti gbẹ̀mí mi.
Àgọ́ onílé náà mi ti káàbọ̀. Kí ló máa ń ṣẹlẹ̀ báyìí? Bábùdó kí ẹ̀mí ọ̀. Ó. Òkúri máa máa gan so yìí kiri. Kí ẹ̀mí ọ̀. Wọlé. Á ẹ̀sà ìṣe já ni ènìyàn ayé kò dáfá. Tí àkùkọ gàlàjá bá máa kọ́ láyé, ẹlẹgbẹ́rẹ́ ó gbà lọ́rùn. Ọ̀rọ̀ tí èmi máa ti sọ fún wọ́ kó tí í ṣe mọ́ ọ́ là, tó bá jẹ́ pé ńjọ́ tí ìyá rẹ bá bí ọ, ó fi ọṣẹ wẹ̀ ọ́ kí ọ̀rẹ́ mi máa ń ṣe. Ọ̀rọ̀ tí èmi ó ti máa bá ìwọ sọ kó máa kàn ó gbàngbàngbà. Tó bá fi kàǹkì àwẹ̀ ọ níjọ́ tí ìyá rẹ máa bí ọ, kọ̀rọ̀ mi máa kàn ó gbàngbà. Dàbí àbò lè dàbí àbò pàánù gàdá náà dàbí àbò wọlé.
Bàbá Tápà, kí mo wá sí?
Àwọn ìyá mi ló gbé wọ́ wáyé.
Fún kí á ní.
Ìwọ tó fẹ́ kú fa.
Ọlọ́run ní jẹ́, ta ló fẹ́ pa mí?
Wo bá ọ̀rẹ́ wọ, ó tún fẹ́ pa ìwọ fa.
Kò ní yẹ ọmọkùnrin yìí ládùúgbò orí tí mo ṣe fún un. Ikú ni ó fi san ẹ̀san orí.
Kí lẹ̀ yóò fà?
Ẹ ṣeun, ìgbálẹ̀ mi ni mò ń lọ béèrè lọ́wọ́ rẹ̀ wípé ó ti lo ìgbálẹ̀ tèmi náà tó o, kémi náà ó lò ó ti bímọ kíní, ó ti fẹ́lẹ̀ kejì, nítorí ọba tó lòun fẹ́ jẹ ó ti jọba, kọ́ba amúgbálẹ̀ mi ò fún mi gbálẹ̀ mọ́ yà ọ̀bọ pa mí.
Kò fún wọn ní ìbálẹ̀ látijọ́ yìí.
Kò fún mi.
Ó gbẹnu sọ̀rọ̀. Èmi ò béèrè pé ṣé ìwọ máa. Kí ló sọ fún èmi?
Àmọ́ ìmọ̀ rí, ìmọ̀ kàn sóore fún ni, ìmọ̀ èyí tí ẹ̀ mọ̀ rí.
Òpònú ni wá tó sórí pàràmù báyìí. Ṣé ìwọ gọ̀ tó bẹ́ẹ̀ ni? Ìwọ kò màyà rí. Ìwọ gbé kinní ńláńlá kinní á. Kinní náà kókó ni kinní náà bá. Ó gbé fún ìyá.
Èmi pàdé lọ́nà mo ní ṣe lóore yọ pa mí. Ẹ wò, ẹ jẹ́ nǹkan tètè máa sá lọ.
Ó dé èrìà kò ní làákàyè. Ó dá nkẹ̀lá ni. Wà bí tí a tú. Ó fẹ́ sá fún ọba. Níbo gan ni ọba kò ní ríran dé? Bó ni ojú ọba kò lè dé? Wọ́n máa pa àwọn, ìwọ sì máa kú. Àmọ́ kinní kan bẹ tí èmi máa fún wọn. Tó bá ti pa ọ́ láàárọ̀, ó máa ń jí lálẹ́. Tó bá pa ọ́ lálẹ́, ó máa ń jí láàárọ̀. Owó kó.
Ẹ fún mi, ẹ fún mi.
Wẹ́gbẹ́ ni dẹ́. Nǹkan ó ṣe wọ́n ni. Ìwọ ló kọ́ mi lẹ́yìn tí èmi fẹ́ ṣe yìí. Mò ń bọ̀. Mò ń bọ̀ fa.
Yọ pa mi. Ẹ sí bàbá, ẹ sí.
Àǹkóre máa ń kótó dè mí, kótó dè yé kótó dè wá.
Òkú tiẹ̀ rí wá bí.
Àǹkóre máa ń bá a sọ.
Ọmọ èèyàn máa burú, yọ pa mi. Pa mí ná. Ó pa mí ná. Ní mẹ́lẹ́dàá mi ò ní jáde lọ.
Ah! Kó sinmi fa. Kó sinmi fa.
Ẹ kàn ní dákẹ́ ni yọ pa mí.
Tọ́ ẹ kó máa lọ ilé ńgbà náà.
Nígbà mo dákẹ́, èmi lẹ́ni dákẹ́, mo sì ti dákẹ́ báyìí. Mi ò wulẹ̀ tẹ̀lé sọ̀rọ̀ mọ́, nífẹ̀ẹ́ kan dákẹ́.
Tọ́ ẹ kó lọ dá nǹkan rẹ̀ ṣe ńgbà náà. Mo ní kó dákẹ́. Tó bá tó pariwo ń bẹ̀, tó tó sọ̀rọ̀ tí èmi ò pé kó sọ̀rọ̀, kó máa kó eré burúkú mọ́ eré burúkú fa. Kó dákẹ́ inú òun fa. Àbí ta ló rán ìwọ ń ṣe? Tọmọ kékeré bá ti ṣe, ó máa pé èèmá ti ṣe òun. Ó gbé ẹsẹ̀ báyìí. Lè tí gbọ́ àwọ̀. Ẹ̀ kó jẹmọ́lẹ̀ lẹ́mẹ́ta. Gbogbo ẹsẹ̀ náà kó jẹmọ́lẹ̀ fa. Ẹ̀ náà nga yawo náà nami yo baya kore. Etuna mi náà aga wula hin elugo san shi aga wọn shi elugo san la hin. Tó bá ti kú láàárọ̀ kó jí lálẹ́, tó bá pa lálẹ́ kó jí láàárọ̀.
Ọmọ ti lọ.
Àmì yo eche lulo.
Ẹ bá ń bẹ ọ̀rẹ́ ẹ, mo tiẹ̀ ti ṣe tán, ń dàgbà alẹ́ náà padà, ń dàgbà alẹ́ bẹ́ẹ̀ ni ẹ bá.
Oore, ṣó o ṣetán láti gbàgbálẹ̀ padà lọ́wọ́ kábíyèsí?
Ẹ wo, yín gba ìgbálẹ̀ mi, yín sì tún rí i pé mo fi ṣẹ̀sín.
Ẹ dákun, ẹ bá ń bẹ.
Ọjọ́ orí pé a ṣe èrè gbàgbé.
Ẹ pẹ̀sìn mi mọ́, ẹ̀sìn mi ni kẹ́ ẹ pamọ́, ẹ má jẹ́ òfin mi ṣẹ̀sìn.
Kábíyèsí, àwọn ò kì í ṣe adájọ́ ayé tí mo ń gbé ẹ̀bi fún aláre. Bó bá jẹ́ pé báwa ṣe ń dájọ́ làwọn adájọ́ ayé ń dájọ́ ni, ayé ìbá ti polúkúrú mọ̀ṣù. Kábíyèsí, ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ tá a fi rán kálukú. Àwa ìpẹ̀sìn mọ́, ṣùgbọ́n ẹni tí ó pẹ̀sìn rẹ̀ mọ́.
Ìmọ̀ gbígbé òṣèré bà láàrò. Pẹ̀sìn mọ́. Ẹ kí.
Kábíyèsí, ẹni tí ó pẹ̀sìn mọ́ lóde yìí.
Ṣáwọn ni? Ẹ ṣeun, ẹ dákun, ẹ pẹ̀sìn mi mọ́, ẹ ṣeun.
Kábíyèsí, ǹjẹ́ o mọ orúkọ rẹ̀?
Ṣé àwọn mi tí ẹ mà ní kọ́ṣà ti pẹ̀sìn mi mọ́.
Ikú nù.
Ikú.
Bẹ́ẹ̀ ni, oníkùmọ̀ ọ̀jọ̀gbọ́nu abara dúdú jọjọ Ẹ ò ní ọ̀pẹ̀sẹ̀ ọ̀hún mọ̀.
Ikú ni òun nìkan ṣoṣo ló lè pẹ̀sìn ẹ̀dá mọ́. Olówó bá lówó, ikú ni ó pẹ̀sìn ẹ̀ mọ́. Tálákà tí ò ní nǹkan kan, ikú ni ó pẹ̀sìn ẹ̀ mọ́. Àti mọ̀jẹ̀sín, ikú ni ó pẹ̀sìn kálukú mọ́. Ikú ni ó pẹ̀sìn mọ́.
Ẹ wojú àṣebí. Ẹ wojú àṣebí. Òṣìkà gbàgbé ọjọ́ àti sùn. Ẹ wojú àṣebí. Ẹ wojú àṣebí. Ẹ wojú àṣebí. Ẹ wojú àṣebí. Òṣìkà gbàgbé ọjọ́ àti sùn. Ẹ wojú àṣebí. Ẹ wojú àṣebí. Ẹ wojú àṣebí. Ẹ wojú àṣebí. Òṣìkà gbàgbé ọjọ́ àti sùn. Ẹ wojú àṣebí.